Wọ́n fẹ́ lé Ifá wọlé sẹ́rí ṣe ní. Pressure ti wà. Gbogbo ìgbà tán lé.
Olódùmarè ọba ọ̀run ọba rẹ, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Ìrọ̀kẹ́ leléyìí o. Ìyẹn àti ẹ̀ máa rí àmọ́ béèrè àmọ́ béèrè pé wò sì tún leléyìí. Ifá ṣeun afilẹ̀kẹ̀ dára nílùú Ọ̀yọ́, òun ló ṣe ìrọ̀kẹ́ yìí fún mi. Ó ní gẹ́gẹ́ bí olórí ọmọ awo àgbáyé, ìrọ̀kẹ́ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, iná níyì ọmọ awo. Ifá ṣeun, mo dúpẹ́, ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́. Èyí tí mo tiẹ̀ fẹ́ sọ ọ̀rọ̀ mi ọ̀pọ̀. Wọ́n ní àáfàá Abdulrahman àbí kí náà porúkọ rẹ̀ nílùú Ìlọrin, Alápàtà. Wọ́n ní tí ń jẹ́wọ́ pé wọ́n ní ní ìlú Ìbàdàn ẹni ta orí sí. Èwo nínú yín nílùú Ìwó lọ́ra bọ́ọ̀dì torí ẹni tí ń jẹ́wọ́ nílùú Ìlọrin? Àti ẹ̀gbúrò bàbá kí bàbá jáde kí bàbá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Kí ló dé tí bàbá òfin ti sọ̀rọ̀? Bọ́bá jẹ́ pé lálà tó lù, aputu tó hu, tó bá jẹ́ pé ibi tí wọ́n fẹ́ lọ́ba ṣẹ sí ni, tó bá jẹ́ pé ibi tí wọ́n ń sọ àyè ìbàjẹ́ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé láàrin oníṣẹ̀ṣe lọ́dọ̀ babaláwo làjà bá jè sí. Ẹ ti gbọ́ kéré o. Àwa mọ̀ tó dé bàbá wa kábíyèsí olúwo tilẹ̀ wò. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí ètí ń bẹ́ ńlẹ̀ yìí, ẹ jẹ́ á sọ sí. Wọ́n wá ní wọ́n tún gbọ́ ọkùnrin wọn ló tún dilé ẹjọ́. Èèyàn pààyàn, wọ́n ní wọ́n tún lọ rí ìdájọ́. Ṣé ẹ fẹ́ máa waste àkókò ni? Àbí kí ẹ kúkú pe ẹni yìí kó jẹ́ pé ká ẹ bí léèrè pé àwọn wo lẹ́jọ́ ń ṣiṣẹ́ òbílẹ̀jẹ́, iṣẹ́ burú bẹ́ẹ̀. Ẹ jẹ́ ọ̀ka àyàn, ẹ mọ̀ pa lẹ́nu mọ́. Ìmọ̀ gbéni lọ ilé ẹjọ́ òun àti fẹ́ tọwọ́ òṣèlú bọ́ àti fẹ́ tọwọ́ ẹsẹ̀ bọ́nu. Ẹjọ́ ka gbogbo àwọn tí wọ́n bá jọ ń ṣiṣẹ́. Lọ́jọ́ tí wọ́n ti ń gérí, tí wọ́n ti ń gé apá, tí wọ́n ti ń gé ẹsẹ̀, tí wọ́n ti ń ta bọ́ọ̀dì, tí wọ́n ti ń tọyàn, kò sí babaláwo nínú wọn. À ń ké, à ń pariwo. Ẹlẹ́rìn ò ní bá rìn, orí ẹni nífẹ̀ẹ́ ká rìn ni o. Gbogbo ariwo tá a wá ń pa lọ́tùn lósì nínú ojú àṣebí tí wàá hàn dé, ojú òbílẹ̀jẹ́ ní tí wàá hàn dé, ojú àwọn ìka ènìyàn ní tí wàá hàn dé, ojú àwọn pànìyàn pànìyàn ní tí wàá hàn dé. Oníṣẹ̀ṣe làwa, a deny. Rúbọrúbọ ni wọ́n tá a bá dáfá, tífá bá ti balẹ̀ báyìí, á kì í fa ẹbọ ní ọjà níbi, á sì máa rúbọ. Kí la fi rúbọ? Ewúrẹ́ ni, àgbò ni, àgùntàn ni, òbúkọ ni, ẹdìẹ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èso níṣẹ̀ṣe, olóògùn lẹ́yìn. Bẹ́ẹ̀ bá wá jólóògùn, gbogbo ètò ẹ̀ ń pa yìí, ká gé lórí, jọ̀bọ̀jọ̀bọ̀ orí ẹ̀, ẹ̀yìn jábọ̀dì ẹ̀, kíní kan yan rẹ̀, kí lẹ fi ń ṣe? Àṣírí tí ń jẹ́ irọ́ kì í bò ó. Tó bá jẹ́ pé babaláwo bá ń bẹ́nu òbílẹ̀ jẹ́, ẹ ti rí tí ó ti di tọ́rọ́ fọ́n káyé, tọ́rọ́ fọ́n káyé, ayé ó ti gbọ́. Ọmọ ọlọ́mọ ní ọ́n pa òun lọ́mọ tó jẹ́ pé níjọ́ kan wọ́n sì ṣe ìkómọjáde ọmọ èèyàn náà pé lágbájá ó yá abímọ lónìí tí wọ́n bí táyé sì ń dunnú, tí wọ́n fi ọjọ́ àtàkókò lẹ̀ tí wọ́n fi kíran kú ewu ọmọ. Àtìgbà àtàkókò tí wọ́n fi lẹ̀ àti ẹ̀dùpẹ́ wọn ni wọ́n ta nǹkan kan sílùú Èjìgbò. Àwárí Èjìgbò nígbà kan nìbàjẹ́ níbẹ̀ ń lù wá báwọn. Àti fọ̀ mọ́. Ẹ dákun ẹ̀yin ará Èjìgbò, ìjọba ìbílẹ̀ Èjìgbò, ẹ má dojú tì mí o, má rorí o, má rẹ ẹsẹ̀ o, má ra jọ̀bọ̀jọ̀bọ̀, má ra bọ́dì, kódà má ra egun, má ra ẹran, má ra o. Ogun bọ́ bí evangelist kọ́ wá wí tiẹ̀, kò ní ṣẹlẹ̀ sí mi o, kò ní ṣẹlẹ̀ sétí kọ̀ọ̀kan. Ẹ mọ ibi tí wọ́n ní torí sí, wọ́n ní ata jọ̀bọ̀jọ̀bọ̀ náà bì kan. Ọ̀rúnmìlà ló dé tìtì mbìrí. Ifá mo wí àwọn ara wọn ní ń para wọn. Wọ́n ní asín kọ́ ara ọmọ ẹ̀yà eku ni, ṣùgbọ́n náà ni máa pọ̀ mi eku jẹ. Ọ̀rúnmìlà ìbà rẹ̀. Ọ̀rúnmìlà ló dé tìtì mbìrí. Ifá mo wí àwọn ara wọn ní ń para wọn. Wọ́n lásà ń kọ́, wọ́n ní ara ọmọ ẹ̀yà ẹdìẹ ni. Òun náà ní sì ń ṣekú pa ẹdìẹ jẹ. Àbíṣẹ́ bẹ́ẹ̀ kọ́, bí ẹdìẹ bá bímọ lẹ̀, àṣà ó gbé, ó dóko, àṣà ò ní balẹ̀ kọ́ sanwó. Ọ̀rúnmìlà ló dé tìtì mbìrí. Ifá mo wí àwọn ara wọn ní ń ṣera wọn. Wọ́n ní kòkò ńkọ́ ẹkùn ńkọ́, wọ́n láyé ara ọmọ ẹ̀yà ẹran náà ní í ṣe. Wọ́n ní wọ́n máa ń ṣekú pa ọmọ ẹran jẹ. Ọ̀rúnmìlà ló dé tìtì mbìrí. Ifá mo wá àwọn ara wọn náà ní para wọn jẹ. Wọ́n láwọn ìyá mi kọ́, wọ́n lára àwọn ọmọ ènìyàn náà ni. Wọ́n láwọn náà ní ẹ̀sìn máa ṣekú pọ̀ ọmọ ènìyàn jẹ. Bàjẹ́ ọba pààyàn, èèyàn ṣe àjẹ́ ni. Àjẹ́ lè fi ọ níràn, ìwọ lò ní dá lóhùn tí tọ́mọ bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n bá fi ọ níràn tó bá dá lóhùn, ó ti láre àti pa ọ jẹun torí pé ẹjọ́ làmọ́ bóògùn rò. Agbógun tàjẹ́, àjẹ́ ọ̀dà, àjẹ́ ọ̀dà, àjẹ́. Bàjẹ́ ọba ṣe pààyàn, wọn èé pa tí wọ́n gé apá, bí wọ́n tiẹ̀ gé apá, bí wọ́n gbẹ́sẹ̀ kọ̀ sẹ́ni kan tí ó rí, ẹ̀ tún sìnkú ẹ̀ lódidi. Òkú ọmọ èyí tó kú yìí, ǹjẹ́ ń rí pé apá ń bẹ níbì kan, orí ń bẹ níbì kan, ọyàn ń bẹ níbì kan, abọ́dì ètò ń bẹ níbì kan? Ṣé wọ́n rí i pé agbógun tàjẹ́ alájẹ́ ọ̀dà bájí ọ̀bá wa da, àwa tá à ń sọ pàjẹ́ ọ̀dà, panipani ni wọ́n lẹ̀ ń para yín jẹ yìí. Ẹ mú kan bẹ. Àwa dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dákẹ́ lórí afẹ́fẹ́, ẹ̀yin tó jẹ́ pé kátẹ̀ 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 níbi comment ńlẹ̀ fi ń ṣe tágbára yín ká, ẹ̀yin kọ́ jẹ́ pé ká gbójú jáde ńlẹ̀ fi ń sọ̀rọ̀. Gbogbo apáta la kí, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni lójú ẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti máa sọ pé ọmọ tó pààyàn pé babaláwo ni, wọ́n ti máa ní babaláwo ni.
Àwọn babaláwo tún dé o, wọ́n ní àwọn babaláwo kan nílùú ìlú Ìlọrin. Ìgbà tí ń lu bàǹdìrí tẹ̀lé yín ká, nígbà tí ń ṣe jánásì tẹ̀lé yín ká, nígbà tí ń gbẹ́ńlé kéwu yín, kì í ṣe babaláwo gbà náà. Níjọ́ tó bá wá gbé wàdé, bẹ́ẹ̀ sì ni àárí babaláwo kan tọ́ka sí pé lágbájá yìí ọlọ́pàá lágbájá. Màá tún ní wọ́n fi fídíò bíi méjì mẹ́ta kan hàn nígbà tarákùnrin àwọn mẹ́ta kan tán náà tó pààyàn, yóò fẹnu ara rẹ̀ dáko kọ tiẹ̀ sí ń jẹ́.
Ẹ gbójú yín sókè, ẹ kúrò lẹ́. Kí lorúkọ tí yín?
Abdulrasheed Ọlárẹ̀wájú.
Ẹ bá mi sọ sókè.
Abdulrasheed Ọlárẹ̀wájú.
Abdulrasheed Ọlárẹ̀wájú, kí ni tó ṣẹlẹ̀?
Wọ́n bá orí èèyàn lọ́wọ́ mi.
Wọ́n bá Báwo náà ṣe, báwo ló ṣe jẹ́?
Orí èèyàn lọ́wọ́ mi. Mo lè ti jó.
Báwo ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ni.
Gbọ́dọ̀ ti rí, báwo ló dẹ̀ ṣe jẹ́?
Àwọn tí wọ́n gbẹ̀bí kan ta fún mi rí.
Ẹ ti máa darú ẹ̀ tẹ́lẹ̀ àbí?
Àwọn ẹ̀dẹ̀ tẹ́lẹ̀.
Ibo lẹ gbé orí tẹ wá jó yẹn sí?
Ibi náà ló wà sà.
Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ lò fún ìbò àṣírí.
Gbogbo àṣírí.
Bíbò àṣírí.
Ta ló bẹ̀ yín níṣẹ́ bíbọ̀ àṣírí yẹn?
Mi ni mo fẹ́ lò fúnra mi.
Ẹ̀yin lẹ fẹ́ fi ṣe fúnra yín? Ṣé babaláwo lẹ̀yin?
Àfáà ni mo.
Àfáà ni yín. Ẹ wá fẹ́ jóògùn yẹn fúnra yín. Ìyàwó yín àtọmọ yín kọ́?
Wọ́n wà dáadáa.
Kí ló tẹ́ lo àwọn yẹn? Ṣé wọ́n láwọn yẹn ò ní jẹ́ ni? Àfáà, kí ló tẹ́ lo ọmọ yín tàbí ìyàwó yín? Èló lẹ ra orí yìí lọ́wọ́ wọn?
35,000.
Owó ta lẹ ti rà gangan? Ẹ dá orúkọ ẹ̀.
Àfáà tó ní
Ismailu.
Ẹ̀yà wọn fọ́tò ẹ̀wọ̀n chọ́ọ̀chì.
Inú chọ́ọ̀chì ni.
Ẹ̀yà wọn ṣọ́ọ̀ṣì.
Inú chọ́ọ̀chì rèé o. Ṣe ti rí pásítọ̀?
Pásítọ̀ yóò pásítọ̀.
Orí òkè ló wà, orí òkè chọ́ọ̀chì ló wà.
Abẹ́ sílì náà ti kó gbogbo ilé.
Abẹ́ sílì nínú chọ́ọ̀chì.
Abẹ́ sílì nínú chọ́ọ̀chì. Ẹ̀rí ló ṣe abẹ́ sílì nínú.
Adúpẹ́ ayé tí a wá nípa ìgbà wa lò òní mímọ̀ àti rọwọ́ mú. Ènìyàn tó jogún ẹ̀kọ́ ló dẹ́ni, ẹni tó jogún ẹ̀kọ́ ló dẹ́ni.
Pásítọ̀, kí lẹ kórúkọ yín?
Peter Olúwa ló lè ṣe mí ì bá orí ọmọ yẹn.
Bó máa gbé sí ìgbà tó bá dé Ìbàdàn, tó bá dé sí
Wọ́n ti arrange tán, mi ì bá, mi ì fojú kan, wọ́n ti arrange apẹ.
Wọ́n ti gbé sínú Kí ló kọ ṣọ́ọ̀ṣì ẹlẹ́ẹ̀kan sí?
God has done it.
Apá gbọdọ̀ wà nìbàdàn?
Mo sọ pé àpáta la wà, àpáta nílùú Ìbàdàn, àpáta.
Àṣà ìdìbò lápáta.
Wọ́n ti dé àpáta, sọ pé along the road off Bembo, off Bembo.
Bẹ́ńbò, ok. Ó ní ẹran ara tó gbà ní ibi tí wọ́n ti pa Adijat, pé kì í ṣe ẹran ara Adijat, ẹran ara ẹ̀mí tí wọ́n pa ni wọ́n gé fún ẹ ń bẹ̀.
Bóyá sọ fún mi nìyẹn.
Pé kì í ṣe ẹran ara Adijat, pé ẹran ara ẹlòmíì.
Bẹ́ẹ̀ torí ó dẹ̀ ti ń rùn. Bẹ́ẹ̀ ó dẹ̀ ti ń rùn.
Wọ́n wá fún ẹni kó lọ fún èkejì ẹ lẹ́kọ̀ọ́.
Ọkàn kéékèèké bá ké pé ká.
Gẹ́gẹ́ bí pásítọ̀, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, ṣe tó dáa ní kí ẹ̀ mọ́ fi ara ẹran ṣe?
Mo ti sọ ṣáájú, ẹ dáríjì mi, kò dáa, Ọlọ́run dáríjì mi.
Ó tún gbà ó tó ti ń lo ẹran ara yìí?
Ní ìlú oríṣẹ́ òní mo sọ yìí, ẹ dáríjì mi.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Peter Olúwa ló lè ṣe ní ìlú.
Wọ́n wá dákọ̀ rẹ̀ òpònú dẹ̀dẹ̀rẹ̀ tó jẹ́ pìrìsẹ́ńtà ní wọ́n ń bílẹ̀ nígbà tó sọ pé ẹ pa ọmọ yẹn, ẹ gé orí ẹ, ẹ sì jó sẹ́yìn jẹ́ babaláwo ni, orí rẹ̀ burú ni tó fi mẹ́rẹ̀ pé sọ́jà babaláwo ni. Ṣé babaláwo ni máa gé rí? Babaláwo ni máa jẹ́ orí? Tí wọ́n tó jẹ́ pìrìsẹ́ńtà tí tó ọlọ́pọ̀ tó jẹ́ pé ọkàn ọlọ́lé ẹ̀kọ́ ni ẹ̀kọ́ ọ̀lọ́ nínú rẹ̀ tó fi ń bi accuse pé sóhun jẹ́ babaláwo ni. Èèyàn dákọ pé Abdulhakeem ó ń lè pèsè babaláwo ni. Ìran babaláwo kan máa jẹ́ Abdulhakeem, ìran babaláwo kan máa jẹ́ Sodiq, ìran babaláwo kan á máa jẹ́ Abdulganiyu, ìran babaláwo kan máa jẹ́ Abdulrasheed. Àbí? Ṣùgbọ́n àyè ọpẹ́ tí mo wá tó dá fún Olódùmarè ni pé irú ẹni tẹ́ ń bi léèrè ọpọlọ tiẹ̀ náà kú, ọ̀rọ̀ rọ̀ sọ. Ó ní rárá, ó láàfáà lòun. Kí ló fẹ́ fi ṣe? Ó lóun ọ̀pá, òun ti pa, òun ti jó, òun fẹ́ fi ṣe bíbú àṣírí. Gbogbo ńtọ́ bá ti yá ju ẹsẹ̀ lọ, ewu ni. Gbogbo ńtọ́ bá ti yá ju ẹsẹ̀ lọ, ewu ni. Ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́. Àwùjọ wa gbogbo bí tẹ́nìyàn bá fi hàlẹ́ kò yẹ kẹ́rù bí ọmọ ọba ni. Níbo la tó fẹ́ lọ? Ìjọba ò létò, wọ́n ń ṣe kò tí ì tó kó Olódùmarè kó bá ní tò fún wọn. Káti ẹ̀rí ilẹ̀ Yorùbá wa yìí kárí gbà á sì rí gbà. Bẹ́ẹ̀ bá sọ pé a mọ̀ gbà á, tó bá ń bẹ ní kòríta pé ká mọ̀ gbà á, lẹ́yìn òkú là fọ́ gbá. Níṣẹ́jú gbogbo wa ní òṣèlú lágbára lọ́wọ́ lórí, torí pé àjọra èèpo á ti kó papọ̀ málè kà á mọ̀. Ẹ jẹ́ ká yóò rí kí wọ́n tó gbẹ̀sìn ara wọn. Òmíì tó fẹ́ ṣẹlẹ̀ á ké, òmíì tó fẹ́ ṣẹlẹ̀ láàrin yín. Oníṣẹ̀ṣe má dojú tì mí, dákun mọ́ fọlọ́run bí ọ́ o, má rorí o, má ra pa o. Ẹ̀yin ará Àkúrẹ́ ṣẹ̀ ń gbọ́, ẹ̀yin Èkó, ẹ̀yin Ògùn State, Ẹjá dópin ìwà àbàjẹ́ bẹ́ẹ̀. Àbálọ́wọ́ Ọ̀rúnmìlà, ta la fẹ́ fi ti ajọ́? Ta la fẹ́ fi ti ajọ́? Ọ̀rúnmìlà tó fẹ́ kúlẹ̀, tó fẹ́ jálẹ̀, tó fẹ́ yẹ́lẹ̀, tó fẹ́ ránlẹ̀, tó fobìílẹ̀, tó fi àwọn ohun tá a máa mú fi dípò ẹ̀mí wa tó fi sílẹ̀. Kí lẹ bọ? Ẹbọ ni níná ara ẹni tàbí nǹkan kan dípò ara ẹni láti mú àlàáfíà bá ara ẹni tàbí bá ẹlòmíì. Bẹ́ẹ̀ bá dábàá tí wọ́n bá ní ọ̀yá, ẹ lọ rè wó bukọ wa, ẹ pa, ẹ fi ṣètùtù fáwọn èèyàn, káwọn ènìyàn jẹ, àwọn ènìyàn jẹ, àwọn ènìyàn jẹ, àwọn ènìyàn jẹ, àwọn ènìyàn mu. Ẹnu tó ń jata, tó ń jẹ epo, tó ń jẹ rẹ, wọ́n sì súre fún ọ, ìrìn àjò rẹ ó sì bí yá. Àtù àbà bí jẹ́wọ́jẹ́wọ́ bá ń jẹ́wọ́, kọ́ mọ jẹ́wọ́ lọ. Gbogbo ẹni tí bá ń bẹ nídìí ìbàjẹ́, àṣírí irọ́ kì í bò. Orúkọ mi ò yí padà, Adéifá, ìwà lẹ̀sìn. Ire o.